Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Fẹ́mi Adébáyọ̀, iṣẹ́ tẹ̀lé ní. Omi mẹ́yọ̀ tó wá fún náà. Ẹgbẹ́ tó ń lọ sí ìrìnàjò. Àwọn tí kú yà fẹ́ràn tó ṣe. Sọ pé tí wọ́n ìsúná Adébáyọ̀ ti dání. Èèyàn yẹn ní ẹlẹ́ṣọ̀ọ́. Dúdú tó ti mú funfun jáde. Ó ti lọ. Ẹ̀rọ dúdú tó ti mú funfun jáde. Bàbá tó bí lọ́jọ́ bí. Bàbá tó bí lọ́jọ́. Yẹmí ẹlẹ́ṣọ̀, bàbá tó bí lọ́jọ́ ọ̀gbọ́n. Bàbá tó bí lọ́jọ́. Ẹ̀rọ yẹn fi hàn bàtí bọ́. Fẹ́mi Adébáyọ̀, òṣèlú àfihàn pátápátá. Òṣèlú ọmọ rẹ̀ bí ọ̀rọ̀ ṣe. Ọ̀pẹ́ ní ọmọ rẹ̀ bí ọ̀rọ̀ ṣe. Gbọ́ òkè ẹgbẹ́ bí fi jẹ lórí. Wọ́n ní mo lè lọ. Lò tí wọ́n fi jẹ́ ìwé ẹgbẹ́ tí fi jẹ lórí. Wọ́n ní mo lè lọ. Lò tí wọ́n fi jẹ. Olóòjàlọ́dà. Fẹ́mi Adébáyọ̀, number one, Áfíríkà, number one. Tó ẹgbẹ́ tí wọ́n ní lè lọ. Ẹgbẹ́ ẹgbẹ́ lè mọ September 20. Èkó wọ́n ti já mi sí September 20. Inauguration Radisson Blu bẹ́ẹ̀ pé wa a máa wọ́n láwọn bọ́ọ̀lù àbí dúró dúró. Bẹ́ẹ̀ bá pè wá a máa wá àti bá mi ẹ̀ máa ṣe. Adébíyẹ ti lè lọ ṣe. Lẹ́yìn ní òkú. Wọ́n bá ṣe sáà mi, ẹni ẹ̀kú ètò ìkojú dàgbọ́gbọ́. Wọ́n bá ṣe sáà mi. Ọlọ́run ayé ẹ̀mí àbọ̀. Ẹ̀wà wo alágbó ayé ẹ̀mí àbọ̀. Oní bàtà lọ́rẹ́ oníṣòro. Oníṣòro lọ́rẹ́ oní bàtà. Ó jẹ́ torí àrùn pé àgbà. Ó jẹ́ torí àrùn pé àgbà. Àwọn adébíyèjì èmi ti kú kọjá afárá. Èmi ti kú kọjá afárá. Láti tún kọ̀ ní ìjáde. Láti tún kọ̀ ní ìjáde. Àwa láti ìwà lórí wa. Àwọn tí àwa láti ìwà lórí wa. Orí tó ń bẹ̀ ní ẹ̀fọ́ ara. Lọ́rùn ọ̀rọ̀ Nínú ìwé kọ̀ọ̀rọ̀ àjò. Èmi lókè, àfihàn, àwọn ọ̀gá, àfihàn, àwọn olóko, àwọn ọ̀gá, kúlẹ̀ àbàkọ̀ yàrá bí ọjọ́ mọ̀ wọn. Àwọn Adébáyọ̀ ti jáde. Ìbọn bàbá ètò ìṣe. Ẹ̀ẹ́dá tẹ́lẹ̀. Èyí bá wa sí ọgbà ọ̀rọ̀ ṣe. Èdè kúnlẹ̀ fún ọ. Àná wa ní mo ṣe. Ọ̀pọ̀ tẹ́sán láti wò ó dára àwọn ọdún bá wọ́n tún ń wọ olóko. Àwọn olóko. Àwọn olóko.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.